The love is too much. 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 Jẹ́ kán mọ̀. Jẹ́ kán mọ̀. Let's go. For that island na black. Navy blue check. Jẹ́ kán mọ̀. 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 Lọ́sí o. Lọ́sí o. Ìgbọ́. Ọjọ́ tí wàá kàn sí. The love is too much.
Bí ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, orúkọ mi ni Sunday Adéyẹmọ tí gbogbo yín mọ̀ sí Sunday Igboho. Mo kí ọmọdé, mo kí àgbà, mo kẹ́yìn brother, mo kẹ́yìn sister mi. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. Ọlọ́run bá tó láyé tọ́lọ́run yóò dáàbò gbogbo wa, yóò dẹ̀ gbé wa délẹ̀ lérí. Mo fẹ́ kí gbogbo wa kẹ́ jẹ́ kí á jáde, ká túyáyá, ká túyàyà ní ọ̀la ọjọ́ Monday on the 9 January 2023. Mo fẹ́ kẹ́ jẹ́ ká jáde síta ní ìlú Èkó, ká jáde gidi gan, ká túyáyá, ká túyàyà, ká béèrè fún ẹ̀tọ́ wa lọ́wọ́ ìjọba Nàìjíríà, ká pariwo, ká sí protest yẹn, ká jáde tán bá a ṣe ń ṣe tẹ́lẹ̀ tí gbogbo àgbáyé fi mọ nǹkan tí ń ṣẹlẹ̀, tí wọ́n fi mọ̀ pé àwọn kan ń bẹ tó ń jẹ Yorùbá tó ń fẹ́ kúrò lábẹ́ ìjọba Nàìjíríà. Ọlọ́run níjọ́ rẹ̀ wá o. Mo fẹ́ kẹ́ jẹ́ ká jáde bá a ṣe ń jáde tẹ́lẹ̀ yẹn, kérò kérò jáde tán, ká pariwo. So eléyìí yóò jẹ́ kí gbogbo àgbáyé kan lè rí wa, kan lè mọ̀ pé yes, àwọn kan ń bẹ tó ń jẹ́ Yorùbá tí ìjọba Nàìjíríà ń fìyà jẹ, tí wọ́n láwọn ò fẹ́ bá ìjọba Nàìjíríà ṣe mọ́. Wọn ò lè ràn wá lọ́wọ́. Àní nǹkan kan, Ọlọ́run la ní, àníbọn àládàá. So ariwo tá a bá ń pa yìí, mo mọ̀ pé Olúwa ó gbọ́ ariwo wa, yóò sì gbọ́ àròyé wa, yóò sì jẹ́ kí gbogbo àwọn àgbáyé kún lè ràn wá lọ́wọ́. Ọlọ́run ní jẹ́ kójú ó tì wá o. Orúkọ mi ni Adéyẹmọ Sunday tí gbogbo yín mọ̀ sí Sunday Igboho. Mo rọ̀ yín, ẹ dákun, ẹni tí mo bá ṣẹ̀ tínú bá ń bí, ẹ dáríjì mí, ẹ má wo tèmi o. Tàwọn ọmọ wa tí ń bọ̀, tọjọ́ ọ̀la àwọn ọmọ wa tí ń bọ̀ lẹ́yìn, òun ní kẹ́ wo. Ẹ má wo pé ọjọ́ orí mi kéré, ẹ má wo pé ẹ ta leléyìí tó ń sọ̀rọ̀ yìí. Ẹ má fi gbogbo, ẹ má gbogbo tẹ bá rí, tẹ bá rò pé ń bí yín nínú sí mi, ẹ foríjì mi. Ẹ ṣáà jẹ́ ká jáde, ẹ má jẹ́ kó sú wa, ẹ má jẹ́ kó jú tì wá, ẹ má jẹ́ kí ọ̀tá ó yọ̀ wá. Ẹ dákun, mo fọlọ́run bẹ̀ yín, ẹ jẹ́ ká jáde bá a ṣe máa ń jáde, ká jáde tán. Bàbá ṣe ń jáde láyọ̀, a máa wọlé láyọ̀ lágbára Ọlọ́run. A máa bẹ̀rẹ̀, mo fẹ́ ká bẹ̀rẹ̀ báyìí títí tá a fi gbẹ̀tọ́ wa, kò ní rẹ̀ wá. Bá a ṣe máa máa jáde every day nìyẹn, níjoojúmọ́ la máa máa jáde báyẹn títí tí tá a fi gbẹ̀tọ́ wa, táwọn àgbáyé yóò fi bá wa dá sí. Ojú ò ní tì wá. Ẹ ṣé, mo dúpẹ́. Bí ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, orúkọ mi ni Sunday Adéyẹmọ tí gbogbo yín mọ̀ sí Sunday Igboho. Mo kí ọmọdé, mo kí àgbà, mo kẹ́yìn brother, mo kẹ́yìn sister mi. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. Ọlọ́run bá tó láyé tọ́lọ́run yóò dáàbò gbogbo wa, yóò dẹ̀ gbé wa délẹ̀ lérí. Mo fẹ́ kí gbogbo wa kẹ́ jẹ́ kí á jáde, ká túyáyá, ká túyàyà ní ọ̀la ọjọ́ Monday on the 9 January 2023. Mo fẹ́ kẹ́ jẹ́ ká jáde síta ní ìlú Èkó, ká jáde gidi gan, ká túyáyá, ká túyàyà, ká béèrè fún ẹ̀tọ́ wa lọ́wọ́ ìjọba Nàìjíríà, ká pariwo, ká sí protest yẹn, ká jáde tán bá a ṣe ń ṣe tẹ́lẹ̀ tí gbogbo àgbáyé fi mọ nǹkan tí ń ṣẹlẹ̀, tí wọ́n fi mọ̀ pé àwọn kan ń bẹ tó ń jẹ Yorùbá tó ń fẹ́ kúrò lábẹ́ ìjọba Nàìjíríà. Ọlọ́run níjọ́ rẹ̀ wá o. Mo fẹ́ kẹ́ jẹ́ ká jáde bá a ṣe ń jáde tẹ́lẹ̀ yẹn, kérò kérò jáde tán, ká pariwo. So eléyìí yóò jẹ́ kí gbogbo àgbáyé kan lè rí wa, kan lè mọ̀ pé yes, àwọn kan ń bẹ tó ń jẹ́ Yorùbá tí ìjọba Nàìjíríà ń fìyà jẹ, tí wọ́n láwọn ò fẹ́ bá ìjọba Nàìjíríà ṣe mọ́. Wọn ò lè ràn wá lọ́wọ́. Àní nǹkan kan, Ọlọ́run la ní, àníbọn àládàá. So ariwo tá a bá ń pa yìí, mo mọ̀ pé Olúwa ó gbọ́ ariwo wa, yóò sì gbọ́ àròyé wa, yóò sì jẹ́ kí gbogbo àwọn àgbáyé kún lè ràn wá lọ́wọ́. Ọlọ́run ní jẹ́ kójú ó tì wá o. Orúkọ mi ni Adéyẹmọ Sunday tí gbogbo yín mọ̀ sí Sunday Igboho. Mo rọ̀ yín, ẹ dákun, ẹni tí mo bá ṣẹ̀ tínú bá ń bí, ẹ dáríjì mí, ẹ má wo tèmi o. Tàwọn ọmọ wa tí ń bọ̀, tọjọ́ ọ̀la àwọn ọmọ wa tí ń bọ̀ lẹ́yìn, òun ní kẹ́ wo. Ẹ má wo pé ọjọ́ orí mi kéré, ẹ má wo pé ẹ ta leléyìí tó ń sọ̀rọ̀ yìí. Ẹ má fi gbogbo, ẹ má gbogbo tẹ bá rí, tẹ bá rò pé ń bí yín nínú sí mi, ẹ foríjì mí. Ẹ ṣáà jẹ́ ká jáde, ẹ má jẹ́ kó sú wa, ẹ má jẹ́ kó jú tì wá, ẹ má jẹ́ kí ọ̀tá ó yọ̀ wá. Ẹ dákun, mo fọlọ́run bẹ̀ yín, ẹ jẹ́ ká jáde bá a ṣe máa ń jáde, ká jáde tán. Bàbá ṣe ń jáde láyọ̀, a máa wọlé láyọ̀ lágbára Ọlọ́run. A máa bẹ̀rẹ̀, mo fẹ́ ká bẹ̀rẹ̀ báyìí títí tá a fi gbẹ̀tọ́ wa, kò ní rẹ̀ wá. Bá a ṣe máa máa jáde every day nìyẹn, níjoojúmọ́ la máa máa jáde báyẹn títí tí tá a fi gbẹ̀tọ́ wa, táwọn àgbáyé yóò fi bá wa dá sí. Ojú ò ní tì wá. Ẹ ṣé, mo dúpẹ́.
Wa kán bá gbọ́ wa. Tá a bá.
Ti ń pariwo tó ń pọ̀ tán lè rí wa, tán lè gbọ́ wa. Kò sí ìjọba kankan tó ní àṣẹ, tó ní àyà tó bẹ́ẹ̀ láti wá máa attack wa. Ẹ ṣé o, ẹ kú iṣẹ́ o, ẹ káàbọ̀ o. Mo kí yín, ẹ káàbọ̀. Again I say, this is the day that the Lord has made for the Yoruba nation to establish that they want and they are going to take and they will receive from the hand of God their own country, orílẹ̀-èdè Yorùbá. Ẹnìkan kan ò lè dẹ́rù bà wá. Mo fẹ́ ẹ má dẹ́rù bà ara yín rárá. Ọlọ́pàá nìyẹn rárá. Ọlọ́pàá ò kì í ṣọ̀tá wa Yorùbá o. Àwa Yorùbá kì í ṣọ̀tá ọlọ́pàá. A kì í ṣe ẹni tó ń tá a máa rí ọlọ́pàá ká máa ju òkúta sí wọn àbí ká máa dẹ́rù bà ara wa, ká máa sá. Iṣẹ́ tiwọn ni wọ́n ń ṣe, ẹ jẹ́ káwa máa ṣe tiwa. The same thing pẹ̀lú àwọn sójà. Àwa Yorùbá, we are a civilized people and we are a peaceful people. Rally wa láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ní 2019 tá a ti ń ṣe rally, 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 gbogbo ẹ̀ máa peaceful ní. Ẹ má jẹ́ kí ó yàtọ̀ lẹ́ni o. Ẹ má jẹ́ kó yàtọ̀ látẹ̀ní lọ. Torí rally eléyìí tá a bẹ̀rẹ̀ lẹ́ni, ó lè ṣàìjẹ́ ìní náà ló máa parí o. Mo kí gbogbo yín. Ẹ kú iṣẹ́ náà o. Mo tún nǹkan tí mo sọ yẹn, jẹ́ kí n tún sọ. Rally tá a bẹ̀rẹ̀ lénìí ó lè ṣàìparí lénìí o. Torí gbogbo ilẹ̀ Yorùbá ni a máa ti ṣe rally pátápátá. Each people, each town, each town, each town, each city in Yorùbá land, ẹ máa ṣe rally tiyín náà. Tí gbogbo ayé máa mọ̀ pé ẹ̀ ń ṣe rally, ẹ fẹ́ kí Nàìjíríà, fẹ́ kí èdè orílẹ̀-èdè Yorùbá kó kúrò Nàìjíríà. It is our right. There is no reason to fear. It is our duty to our generations to come to do what we are doing today, so that they will be free, so that they will not live in the kind of bondage that we are living in in Nigeria today. Ẹ kú iṣẹ́ náà o. Ẹ kú iṣẹ́. Ọlọ́run ti fún wa ní country wa. Ẹ jẹ́ ká wá farabalẹ̀. Ẹ jẹ́ ká farabalẹ̀, ká ṣe ní ọ̀nà tó tọ́, ká gba country wa jáde without any violence, without any breaking of the laws. Ẹ kú iṣẹ́ náà o. We are a lawful nation. Our movement is lawful. We are going to pursue our purposes peacefully and by law abiding ways and means. Let the world know that clearly. Nígbà tí ẹ bá gbé banner yín sókè, ẹ máa kọ síbẹ̀, "Peaceful rally, peaceful rally for Yorùbá nation, peaceful rally." Ẹ má máa gbàgbé láti kọ peaceful yẹn sí. Ó ṣe pàtàkì. Àwọn nǹkan táwọn aráyé á máa máa wò nìwọ̀nyẹn. Peaceful rally, peaceful rally of the Yorùbá nation fún self-determination of the Yoruba people. Thank you. Ẹ kú iṣẹ́. Mo kí yín. Mo wà láàárín yín o. Àjọ máa ṣe léyìí ni. Àjọ máa yọ̀. Ayọ̀ la máa fi parí ẹ̀. Àjọ àtayọ̀ la máa fi parí ọ̀rọ̀ wa yìí ní country tiwa ní tuntun. Mo kí yín. Ẹ náà kó pọ̀ kí gbogbo ayé bá lè rí wa, kán bá gbọ́ wa. Tá a bá ti ń pariwo tó ń pọ̀ tán lè rí wa, tán lè gbọ́ wa. Kò sí ìjọba kankan tó ní àṣẹ, tó ní àyà tó bẹ́ẹ̀ láti wá máa attack wa. Ẹ ṣé o, ẹ kú iṣẹ́ o, ẹ káàbọ̀ o. Mo kí yín, ẹ káàbọ̀. Again I say, this is the day that the Lord has made for the Yoruba nation to establish that they want and they are going to take and they will receive from the hand of God their own country, orílẹ̀-èdè Yorùbá. Ẹnìkan kan ò lè dẹ́rù bà wá. Mo fẹ́ ẹ má dẹ́rù bà ara yín rárá. Ọlọ́pàá nìyẹn rárá. Ọlọ́pàá ò kì í ṣọ̀tá wa Yorùbá o. Àwa Yorùbá kì í ṣọ̀tá ọlọ́pàá. A kì í ṣe ẹni tó ń tá a máa rí ọlọ́pàá ká máa ju òkúta sí wọn àbí ká máa dẹ́rù bà ara wa, ká máa sá. Iṣẹ́ tiwọn ni wọ́n ń ṣe, ẹ jẹ́ káwa máa ṣe tiwa. The same thing pẹ̀lú àwọn sójà. Àwa Yorùbá, we are a civilized people and we are a peaceful people. Rally wa láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ Ní 2019 tá a ti ń ṣe rally, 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 gbogbo ẹ̀ máa peaceful ní. Ẹ má jẹ́ kí ó yàtọ̀ lẹ́ni o. Ẹ má jẹ́ kó yàtọ̀ látẹ̀ní lọ. Torí rally eléyìí tá a bẹ̀rẹ̀ lẹ́ni, ó lè ṣàìjẹ́ ìní náà ló máa parí o. Mo kí gbogbo yín. Ẹ kú iṣẹ́ náà o. Mo tún nǹkan tí mo sọ, ẹ jẹ́ kí n tún sọ. Rally tá a bẹ̀rẹ̀ lénìí, ó lè ṣàìparí lénìí o. Torí gbogbo ilẹ̀ Yorùbá ni a máa ti ṣe rally pátápátá. Each people, each town, each town, each town, each city in Yorùbá land, ẹ máa ṣe rally tiyín náà tí gbogbo ayé máa mọ̀.
Àwọn do's and don'ts, a máa announce ẹ̀ lórí.
Listen to me, kí máa gbọ́. Look, we should be able to have a hotline wọ́n lè pè if anybody's in trouble. Mo kì í ṣe pé bóyá ẹni tó ń lọ tọ́jà, in case there is anybody tó need the legal intervention, we should be able to direct them. Mo ti fún wọn ní nọ́mbà AK 97. Mo ti send the number. I think I sent the number of the to AK 90 or vice versa, but we will ensure that wọ́n rí. So
That's why I say we put them
So, but èmi fẹ́ sọ as a cautionary this thing pé ẹ jọ̀ọ́, ẹ má lọ bá ọlọ́pàá, because we saw some video tó lọ ń bá ọlọ́pàá ní the other. Ẹ má lọ máa tọ̀ǹtọ̀ ọlọ́pàá pé, ah, kí ló lè fi mí ṣe? But we hope also pé àwọn ọlọ́pàá ò ní wá bá àwọn èèyàn wa, because this is a peaceful rally. Ẹ jẹ́ ká ṣe é bẹ́ẹ̀ yẹn, ká wò ó bẹ́ẹ̀ yẹn. Madam Cole, I will send you all the three or four or five of them, so that if anybody, I mean, Madam Aboyade Cole, I'm sorry, I will send you the numbers so that ẹ lè máa lò.
Okay, sir.
Thank you.
Yeah, okay. On a final note, Katola, I just want to say that these kinds of events, what we are going into, are not things that you plan and can mitigate all risks. Àwọn kan máa máa jáde lóríṣiríṣi, things will emerge. So what we are looking to do is to manage all the uncertainties. We have a central command around this, and we will respond as things emerge.
Ayé bá lè rí wa, Tá a bá ti ń pariwo tó ń pọ̀, tán lè rí wa, tán lè gbọ́ wa. Kò sí ìjọba kankan tó ní àṣẹ, tó ní àyà tó bẹ́ẹ̀ láti wá máa attack wa. Ẹ ṣé o, ẹ kú iṣẹ́ o, ẹ káàbọ̀ o. Mo kí yín, ẹ káàbọ̀. Again I say, this is the day that the Lord has made for the Yoruba nation to establish that they want and they are going to take and they will receive from the hand of God their own country, orílẹ̀-èdè Yorùbá. Ẹnìkan kan ò lè dẹ́rù bà wá. Mo fẹ́ ẹ má dẹ́rù bà ara yín rárá. Ọlọ́pàá nìyẹn rárá. Ọlọ́pàá ò kì í ṣọ̀tá wa Yorùbá o. Àwa Yorùbá kì í ṣọ̀tá ọlọ́pàá. A kì í ṣe ẹni tó ń tá a máa rí ọlọ́pàá ká máa ju òkúta sí wọn àbí ká máa dẹ́rù bà ara wa, ká máa sá. Iṣẹ́ tiwọn ni wọ́n ń ṣe, ẹ jẹ́ káwa máa ṣe tiwa. The same thing pẹ̀lú àwọn sójà. Àwa Yorùbá, we are a civilized people and we are a peaceful people. Rally wa láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ní 2019 tá a ti ń ṣe rally, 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 gbogbo ẹ̀ máa peaceful ní. Ẹ má jẹ́ kí ó yàtọ̀ lẹ́ni o. Ẹ má jẹ́ kó yàtọ̀ látẹ̀ní lọ. Torí rally eléyìí tá a bẹ̀rẹ̀ lẹ́ni, ó lè ṣàìjẹ́ ìní náà ló máa parí o. Mo kí gbogbo yín. Ẹ kú iṣẹ́ náà o. Mo tún nǹkan tí mo sọ, ẹ jẹ́ kí n tún sọ. Rally tá a bẹ̀rẹ̀ lénìí, ó lè ṣàìparí lénìí o. Torí gbogbo ilẹ̀ Yorùbá ni a máa ti ṣe rally pátápátá. Each people, each town, each town, each town, each city in Yorùbá land, ẹ máa ṣe rally tiyín náà tí gbogbo ayé máa mọ̀ pé ẹ̀ ń ṣe rally, ẹ fẹ́ kí Nàìjíríà, fẹ́ kí orílẹ̀-èdè Yorùbá kó kúrò ní Nàìjíríà. It is our right. There is no reason to fear.
It is our duty to our generations to come to do what we are doing today, so that they will be free, so that they will not live in the kind of bondage that we are living in in Nigeria today. Ẹ kú iṣẹ́ náà o. Ẹ kú iṣẹ́. Ọlọ́run ti fún wa ní country wa. Ẹ jẹ́ ká wá farabalẹ̀. Ẹ jẹ́ ká farabalẹ̀, ká ṣe ní ọ̀nà tó tọ́, ká gba country wa jáde without any violence, without any breaking of the laws. Ẹ kú iṣẹ́ náà o. We are a lawful nation. Our movement is lawful. We are going to pursue our purposes peacefully and by law abiding ways and means. Let the world know that clearly. Nígbà tẹ́ ẹ bá gbé banner yín sókè, ẹ máa kọ síbẹ̀ "Peaceful rally, peaceful rally for Yorùbá nation, peaceful rally." Ẹ má máa gbàgbé láti kọ peaceful yẹn sí. Ó ṣe pàtàkì. Àwọn nǹkan táwọn aráyé á máa máa wò nìwọ̀n yẹn. Peaceful rally, peaceful rally of the Yorùbá nation fún self-determination of the Yoruba people. Thank you. Ẹ kú iṣẹ́. Mo kí yín.
Kí ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, orúkọ mi ní Sunday Adéyẹmọ tí gbogbo yín mọ̀ sí Sunday Igboho. Mo kí ọmọdé, mo kí àgbà, mo kẹ́yìn brother, mo kẹ́yìn sister mi. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. Ọlọ́run bá tó láyé tọ́lọ́run yóò dáàbò gbogbo wa, yóò dẹ̀ gbé wa délẹ̀ lérí. Mo fẹ́ kí gbogbo wa kẹ́ jẹ́ kí á jáde, ká túyáyá, ká túyàyà ní ọ̀la ọjọ́ Monday on the 9 January 2023. Mo fẹ́ kẹ́ jẹ́ ká jáde síta ní ìlú Èkó, ká jáde gidi gan, ká túyáyá, ká túyàyà, ká béèrè fún ẹ̀tọ́ wa lọ́wọ́ ìjọba Nàìjíríà, ká pariwo, ká sí protest yẹn, ká jáde tán bá a ṣe ń ṣe tẹ́lẹ̀, tí gbogbo àgbáyé fi mọ nǹkan tí ń ṣẹlẹ̀, tí wọ́n fi mọ̀ pé àwọn kan ń bẹ tó ń jẹ Yorùbá tó ń fẹ́ kúrò lábẹ́ ìjọba Nàìjíríà. Ọlọ́run níjọ́ rẹ̀ wá o. Mo fẹ́ kẹ́ jẹ́ ká jáde bá a ṣe ń jáde tẹ́lẹ̀ yẹn, kérò kérò jáde tán, ká pariwo. So eléyìí yóò jẹ́ kí gbogbo àgbáyé kan lè rí wa, kan lè mọ̀ pé yes, àwọn kan ń bẹ tó ń jẹ́ Yorùbá tí ìjọba Nàìjíríà ń fìyà jẹ, tí wọ́n láwọn ò fẹ́ bá ìjọba Nàìjíríà ṣe mọ́. Wọn ò lè ràn wá lọ́wọ́. Àní nǹkan kan, Ọlọ́run la ní, àníbọn àládàá. So ariwo tá a bá ń pa yìí, mo mọ̀ pé Olúwa ó gbọ́ ariwo wa, yóò sì gbọ́ àròyé wa, yóò sì jẹ́ kí gbogbo àwọn àgbáyé kún lè ràn wá lọ́wọ́. Ọlọ́run ní jẹ́ kójú ó tì wá o. Orúkọ mi ni Adéyẹmọ Sunday tí gbogbo yín mọ̀ sí Sunday Igboho. Mo rọ̀ yín, ẹ dákun, ẹni tínú tí mo bá ṣẹ̀, tínú bá ń bí, ẹ dáríjì mí, ẹ má wo tèmi o. Tàwọn ọmọ wa tí ń bọ̀, tọjọ́ ọ̀la àwọn ọmọ wa tí ń bọ̀ lẹ́yìn, òun ní kẹ́ wo. Ẹ má wo pé ọjọ́ orí mi kéré, ẹ má wo pé ẹ ta leléyìí tó ń sọ̀rọ̀ yìí. Ẹ má fi gbogbo, ẹ má gbogbo tẹ bá rí, tẹ bá rò pé ń bí yín nínú sí mi, ẹ foríjì mi. Ẹ ṣáà jẹ́ ká jáde, ẹ má jẹ́ kó sú wa, ẹ má jẹ́ kó jú tì wá, ẹ má jẹ́ kí ọ̀tá ó yọ̀ wá. Ẹ dákun, mo fọlọ́run bẹ̀ yín, ẹ jẹ́ ká jáde bá a ṣe máa ń jáde, ká jáde tán. Bàbá ṣe ń jáde láyọ̀, a máa wọlé láyọ̀ lágbára Ọlọ́run. A máa bẹ̀rẹ̀, mo fẹ́ ká bẹ̀rẹ̀ báyìí títí tá a fi gbẹ̀tọ́ wa, kò ní rẹ̀ wá. Bá a ṣe máa máa jáde every day nìyẹn, níjoojúmọ́ la máa máa jáde báyẹn títí tí tá a fi gbẹ̀tọ́ wa, táwọn àgbáyé yóò fi bá wa dá sí. Ojú òní tiwa. Ẹ ṣé, mo dúpẹ́.
Ọmọ Ìbàràpá lápapọ̀, ẹ̀jẹ̀ adúpẹ́ lọ́wọ́ àjẹ ọmọ. Ọmọ Yorùbá lápapọ̀, tilé tó kó ẹ̀mí àbọ̀ ẹ̀bá nǹkan ọmọ Adéyẹmọ. Chief Sunday Adéníyì Ìgbòho, orúkọ ńlá tí ń jámọ̀ láyà bí àrá, orúkọ tó ń dẹ́rù bó lórúkọ gan. Ọmọ Yorùbá, ẹ má sùn o, torí pé bùrà a kò lè fojú dégbodò láyé. Títa ríro lẹ̀dá ń kọlà, wúrà tó máa dán alànà kọjá dandan o. Ọ̀wọ́n irin ní má bẹ̀rẹ̀ wọ̀nà, ẹ̀dá kan lè ṣì wá lọ́nà mọ́. Ẹjẹ́ àtìmọ̀ṣọ̀kan ká lè débi re. Ẹjẹ́ àjọ gbárùkù ti Sunday Ìgbòho, Ìgbòho ṣá, ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílùú Alágbàdo Òde, ọmọ atapẹ̀tẹ̀ wọnú omi, ọmọ gègèdè wodò sànyà, ìsànyà òrẹ́ràn bàbá yín láàrin ìdí omi kò sì náà ń kán sí yín lẹ́nu. Ọmọ òkúta mẹ́ta òkè Ìgbòho, ìkan ń ṣe yín ní dábọ̀dàbọ̀, ìkan ní mọ́ rọra mọ́ rọra, ìkan tó kù nígbà tí wọ́n ò mọ̀ gbòó mọ̀ rẹ́, kí ló dé gbòó mọ̀ rẹ́ sí ọmọ òpópó sanran ìgbàgede Ìgbòho sùn wọn láláìsí bẹ̀rẹ̀, wọn ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ. Ẹ̀sìn òní bímọ méjì ní gbòó mọ̀ rẹ́, tẹ̀sìn bá bímọ méjì ní Ìgbòho, á fi kan pọpọ sí, àmú kan yòókù bọ̀ sànyà, àtúmúyà rẹ̀ tí ò lọ́rọ̀ gbọ́, á fi ṣẹrú wálé wàrà mòjé. Ọmọ onílé ọ̀la, àwọn àjòjì tó ń ṣe ṣèṣeṣe tọ́láwọn ò ní bomi kó sí mu, wọ́n láwọn ní bomi sànyà wẹsẹ̀. Ìgbà tójú kòkòrò kọ́, gbogbo wọn náà sáré bomi kó sí mu, wọ́n sì bomi sànyà wẹsẹ̀.
Ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé, ọ̀kan ṣẹ́, ọ̀kan tẹ̀, ọ̀kan tó kù ní gbogbo ayé fi ránṣẹ́ kiri. Gbogbo ọmọ Yorùbá, Sunday Igboho onírèrè láéláé, torí àbá lásán nìkan ń dá òkúta òṣèṣe fún wọn o. Ìmọ̀ràn lásán ní ti balùwẹ̀, ó pọ́sibú kó dodo láyé ń bí. Ó kún díẹ̀ títọ́ domi láéláé, ìtọ́ onílé domi. Sunday Igboho arógun má ti dì tó ń jà fẹ́tọ̀ Yorùbá ní tilé tó kó.
Big Bobby.
Ìgbà ọ̀tun ti dé.
Ọmọ Odùduwà.
Àsìkò ọ̀tun ti dé.
Ọmọ Odùduwà.
Kò tẹ̀lé àmẹ̀yàmọ́.
Ọmọ Odùduwà.
Kò tẹ̀lé àmẹ̀yàmọ́.
Ọmọ Odùduwà. Àsìkò ti tó. Àsìkò ti tó láti gbára wa lọ́wọ́ ìjọba amúnisìn.
Àsìkò ti tó.
Ọmọ Odùduwà.
Àsìkò ti tó.
Ọmọ Odùduwà.
Kò tẹ́lẹ̀ tìmẹ̀sì mọ́.
Ọmọ Odùduwà.
Àfẹ́lẹ́ àmẹ̀yàmọ́.
Ọmọ Odùduwà. Àsìkò ti tó. Àsìkò ti tó láti gbára wa lọ́wọ́ ìjọba amúnisìn.
Ọmọ Odùduwà Republic yìí. Asọ̀wásọwọ́ asọ̀wásọmọ asọ̀wásálàfíà àìkú baálẹ̀ ọ̀rọ̀. Àfẹ́lẹ́ àmẹ̀yàmọ́, àfẹ́lẹ́ tìmẹ̀sì mọ́. Àwọn ìjọba wa, ara wọn nìkan ló ń jà fún. Ẹ jẹ́ ká jọ gbé republic lárugẹ. Odùduwà Republic, ẹ jẹ́ ká jọ gbé lárugẹ. Kó lè san wá sówó, kó lè san wá sọ́mọ. Aṣọ wá sálàáfíà, àìkú baálẹ̀ ọ̀rọ̀. Àní àsìkò yìí tó.
Ọmọ Odùduwà.
Àsìkò yìí tó sẹ́.
Ọmọ Odùduwà.
Àfẹ́lẹ́ àmẹ̀yàmọ́.
Ọmọ Odùduwà.
Àfẹ́lẹ́ yàmẹ̀yàmọ́.
Ọmọ Odùduwà. Àsìkò ti tó. Àsìkò ti tó láti gbára wa lọ́wọ́ ìjọba amúnisìn.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ àwọn gbogbo àgbààgbà Yorùbá látòrí Emeritus Professor Banji Akíntóyè, Comrade mi ńkọ́, Victor Taiwo, Olóyè Sunday Ìgbòho. Ẹ bá mi tọ́jú bàbá tèmi, Ààrẹ Gani Adams, àti gbogbo Yorùbá akíkanjú ọmọ Yorùbá tó wà lóko òkun. Látòrí Mr. Adékúnlé Adépọ̀jù. Àní ìgbà tí dé.
Ọmọ Odùduwà.
Ìgbà tí dé.
Ọmọ Odùduwà.
Àbẹ̀lẹ̀.
Kéré o, kéré o, kónílé kó gbọ́, kó fọ fún àlejò, kálejò kó gbọ́, kó sọ fónílé o. Mo ní kéré o, kéré o. Ìyí tí a ti ń dúró dè, ìyí tí gbogbo ọmọ Yorùbá ní gbogbo àgbáyé ti ń retí, àsìkò tí à ń retí ẹ̀ ló dé yìí o. Mo sọ pé ẹni tó bá ń sùn, ẹ sọ fún wọn pé kó jí o. Ẹni tó bá ti sùn, ẹ sọ fún wọn pé kó jí, nítorí pé bàbá wa Professor Adébánjí Akíntóyè, wọ́n ní kí n sọ fún gbogbo ọmọ Yorùbá pé gbogbo ohun tí à ń dúró dè, àsìkò tá à ń dúró dè, òun ló ti wọlé wá tọ̀ wá báyìí.
Wọ́n ní kí n sọ fún gbogbo ọmọ Yorùbá o, àti tó ń bẹ nílé àti tó ń bẹ lóko, pé rally tí a ti ń dúró dè, tí a tẹwọ́ dúró dè díẹ̀, èyí tí a ti bẹ̀rẹ̀, tí a activate ní on the 17, wọ́n ní eléyìí tí ó bẹ̀rẹ̀ ní èní, ọjọ́ kẹsàn-án nínú oṣù àkọ́kọ́ ti 2023, pé ó ti wọnú Èkó báyìí bí ṣe bá yín sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni gbogbo state tó ń bẹ nílẹ̀ Yorùbá, ó wà activated. Kò wá ń ṣàwọn nìkan rán mi sí yín o. Bàbá wa Olóyè Sunday Adéyẹmọ, Dr. Ìgbòho Òòṣà, àwọn náà ní kí n kéde fún gbogbo ọmọ Yorùbá pé ẹni tí kò báyìí tí gbọ́, wọ́n ní kẹ́ tètè máa sọ fún wọn báyìí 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 lẹ́ẹ̀kan sí. Kéré o, kéré o. Bàbá wa Dr. Olóyè Sunday Ìgbòho, wọ́n ní gbogbo ọmọ Yorùbá, wọ́n ní eléyìí ò ń ṣe èyí tí à ń padà lọ sílé. Àwa ń sọ fún gbogbo ọmọ Yorùbá pé ìjáde tá à ń jáde, à lọjà o, à ń lọ láti lọ béèrè fún ẹ̀tọ́ wa ní rally tí a ti ń kéde láti on the 17th tí a ti activate. Lẹ́ẹ̀kan sí i. Ẹ sọ fún ọmọ kékeré, ẹ sọ fún àgbàlagbà pé bàbá wa Olóyè Sunday Dókítà àti gbogbo ẹgbẹ́ Yorùbá Central Yorùbá Self-Determination Movement, wọ́n ní gbogbo ọmọ Yorùbá, wọ́n ní kò sórun mọ́, àsìkò ti tó tí a máa béèrè fún ẹ̀tọ́ wa. Bí a bá gbẹ́ ẹ̀tọ́ wa, àwọnulé. Wọ́n ní àsìkò tí à ń béèrè fún ẹ̀tọ́ yẹn, òun ló dé báyìí. Bí wọ́n fún wa lẹ́tọ̀ọ́ wa, à lọ sínú ilé. Kò wá ń ṣe nílùú Èkó nìkan, gbogbo ilẹ̀ Yorùbá pátá, wọ́n ní kẹ́ gbé rally dìde. Wọ́n ní ká activate gbogbo city, gbogbo local government, gbogbo ọmọ Yorùbá tó ń gbọ́ mi nílé lóko. Àsìkò tá à ń dúró dè, òun ló wọlé báyìí o. À ń bọ̀ lẹ́ẹ̀kan sí i.
Border Island are black. Navy blue check. Jagamo. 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 Just see go. Just see go. Igbo. One got you are confused. The love is too much. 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 Jagamo. Jagamo. Let's go. Border Island are black. Navy blue check. Jagamo. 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 Just see go. Just see go. Igbo. One got you are confused. The love is too much. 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 Jagamo. Jagamo. Let's go. Border Island are black. Navy blue check. Jagamo. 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 Just see go. Just see go. Igbo. One got you are confused. The love is too much. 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 Jagamo. Jagamo. Let's go.
Kàgbéga, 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 ìgbàgbọ́ bá ti bẹ̀rù, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká Iṣẹ́ ìṣọ̀kan ní kẹ́ jẹ́ tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà, dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
Again. No going back. Ìgbòho òòṣà, iṣẹ́ rẹ̀ tẹ̀síwájú. Mr. Koiki, ẹ ṣé o, àwọn ọmọ mi ló kí o. Àwọn ọmọ mi ló kí o. Lágbára Ọlọ́run, a máa délẹ̀ ìlérí o lórúkọ Jésù. Yorùbá Nation.
Mo kí gbogbo wa níbikíbi tí ẹ bá ti ń gbọ́ wa, tí ẹ ti ń wò wá. Mo kí ọmọdé, a kí àgbàlagbà, a kí gbogbo ibikíbi tí Elédùmarè bá ti ní kẹ́ darapọ̀ mọ́ wa. You're watching a live broadcast, and the good news that we have been waiting for has finally joined the one that we have been going through already. Lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ ká tún gbọ́ ohun tí bàbá wa Olóyè Sunday Ìgbòho sọ. Nígbà tá a bá ti gbọ́ ohun tó sọ tán, àwa padà wá a gbọ́ ohun tí bàbá wa Alànà náà sọ, then we will kickstart with the program. Let's go with it again as we have it here.
Kí ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, orúkọ mi ni Sunday Adéyẹmọ tí gbogbo yín mọ̀ sí Sunday Igboho. Mo kí ọmọdé, mo kí àgbà, mo kí ẹ̀yin brother, mo kí ẹ̀yin sister mi. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. Ọlọ́run bá tó láyé tọ́lọ́run yóò dáàbò gbogbo wa, yóò dẹ̀ gbé wa délẹ̀ lérí. Mo fẹ́ kí gbogbo wa kẹ́ jẹ́ kí a jáde, ká túyáyá, ká túyàyà ní ọ̀la ọjọ́ Monday on the 9 January 2023. Mo fẹ́ kẹ́ jẹ́ ká jáde síta ní ìlú Èkó, ká jáde gidi gan, ká túyáyá, ká túyàyà, ká béèrè fún ẹ̀tọ́ wa lọ́wọ́ ìjọba Nàìjíríà, ká pariwo, ká ṣe protest yẹn, ká jáde tán bá a ṣe ń ṣe tẹ́lẹ̀ tí gbogbo àgbáyé fi mọ nǹkan tí ń ṣẹlẹ̀, tó fi mọ̀ pé àwọn kan bẹ tó ń jẹ Yorùbá tó fẹ́ kúrò lábẹ́ ìjọba Nàìjíríà. Ọlọ́run ní jọ́ rẹ̀ wá o. Mo fẹ́ kẹ́ jẹ́ ká jáde bá a ṣe ń jáde tẹ́lẹ̀ yẹn, kérò jáde tán, ká pariwo. So eléyìí yóò jẹ́ kí gbogbo àgbáyé kan lè rí wa, kan lè mọ̀ pé yes, àwọn kan ń bẹ tó ń jẹ́ Yorùbá tí ìjọba Nàìjíríà ń fìyà jẹ, tí wọ́n láwọn ò fẹ́ bá ìjọba Nàìjíríà ṣe mọ́. Wọn ò lè ràn wá lọ́wọ́. Àní nǹkan kan, Ọlọ́run la ní, àníbọn àládàá. So ariwo tá a bá ń pa yìí, mo mọ̀ pé Olúwa ó gbọ́ ariwo wa, yóò sì gbọ́ àròyé wa, yóò sì jẹ́ kí gbogbo àwọn àgbáyé kún lè ràn wá lọ́wọ́. Ọlọ́run ní jẹ́ kójú ó tì wá o. Orúkọ mi ni Adéyẹmọ Sunday tí
gbogbo yín mọ̀ sí Sunday Igboho. Mo rọ̀ yín, ẹ dákun, ẹni tí mo bá ṣẹ̀ tínú bá ń bí,
ẹ dáríjì mí, ẹ má wo tèmi o. Tàwọn ọmọ wa tí ń bọ̀, tọjọ́ ọ̀la àwọn ọmọ wa tí ń bọ̀ lẹ́yìn, òun ní kẹ́ wo. Ẹ má wo pé ọjọ́ orí mi kéré, ẹ má wo pé ẹ ta leléyìí tó ń sọ̀rọ̀ yìí, ẹ má fi gbogbo, ẹ má gbogbo tẹ bá rí, tẹ bá rò pé ń bí yín nínú sí mi, ẹ foríjì mi. Ẹ ṣáà jẹ́ ká jáde, ẹ má jẹ́ kó sú wa, ẹ má jẹ́ kó jú tì wá, ẹ má jẹ́ kí ọ̀tá ó yọ̀ wá. Ẹ dákun, mo fọlọ́run bẹ̀ yín, ẹ jẹ́ ká jáde bá a ṣe máa ń jáde, ká jáde tán. Bàbá ṣe ń jáde láyọ̀, a máa wọlé láyọ̀ lágbára Ọlọ́run. A máa bẹ̀rẹ̀, mo fẹ́ ká bẹ̀rẹ̀ báyìí títí tá a fi gbẹ̀tọ́ wa, kò ní rẹ̀ wá. Bá a ṣe máa máa jáde every day nìyẹn, níjoojúmọ́ la máa máa jáde báyẹn títí tí tá a fi gbẹ̀tọ́ wa, táwọn àgbáyé ò fi bá wa dá sí. Ojú ò ní tì wá. Ẹ ṣé, mo dúpẹ́.
Náà kó pọ̀ kí gbogbo ayé bá lè rí wa, kán bá gbọ́ wa. Tá a bá ti ń pariwo tó ń pọ̀, tán lè rí wa, tán lè gbọ́ wa. Kò sí ìjọba kankan tó ní àṣẹ, tó ní àyà tó bẹ́ẹ̀ láti wá máa attack wa. Ẹ ṣé o, ẹ kú iṣẹ́ o, ẹ káàbọ̀ o. Mo kí yín, ẹ káàbọ̀. Again I say, this is the day that the Lord has made for the Yoruba nation to establish that they want and they are going to take And they will receive from the hand of God their own country, orílẹ̀-èdè Yorùbá. Ẹnìkan kan ò lè dẹ́rù bà wá. Mo fẹ́ ẹ má dẹ́rù bà ara yín rárá. Ọlọ́pàá nìyẹn rárá. Ọlọ́pàá ò kì í ṣọ̀tá wa Yorùbá o. Àwa Yorùbá kì í ṣọ̀tá ọlọ́pàá. A kì í ṣe ẹni tó ń tá a máa rí ọlọ́pàá ká máa ju òkúta sí wọn àbí ká máa dẹ́rù bà ara wa, ká máa sá. Iṣẹ́ tiwọn ni wọ́n ń ṣe, ẹ jẹ́ káwa máa ṣe tiwa. The same thing pẹ̀lú àwọn sójà. Àwa Yorùbá, we are a civilized people and we are a peaceful people. Rally wa láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ní 2019 tá a ti ń ṣe rally, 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 gbogbo ẹ̀ máa peaceful ní. Ẹ má jẹ́ kí ó yàtọ̀ lẹ́ni o. Ẹ má jẹ́ kó yàtọ̀ látẹ̀ní lọ, torí rally eléyìí tá a bẹ̀rẹ̀ lẹ́ni, ó lè ṣàìjẹ́ ìní náà ló máa parí o. Mo kí gbogbo yín, ẹ kú iṣẹ́ náà o. Mo tún nǹkan tí mo sọ yẹn, jẹ́ kí n tún sọ. Rally tá a bẹ̀rẹ̀ léni, ó lè ṣàìparí léni o, torí gbogbo ilẹ̀ Yorùbá ni a máa ti ṣe rally pátápátá. Each people, each town, each town, each town, each city in Yorùbá land, ẹ máa ṣe rally tiyín náà tí gbogbo ayé máa mọ̀ pé ẹ̀ ń ṣe rally, ẹ fẹ́ kí Nàìjíríà, fẹ́ kí èdè orílẹ̀-èdè Yorùbá kó kúrò Nàìjíríà. It is our right. There is no reason to fear. It is our duty to our generations to come to do what we are doing today, so that they will be free, so that they will not live in the kind of bondage that we are living in in Nigeria today. Ẹ kú iṣẹ́ náà o. Ẹ kú iṣẹ́. Ọlọ́run ti fún wa ní country wa. Ẹ jẹ́ ká wá farabalẹ̀. Ẹ jẹ́ ká farabalẹ̀, ká ṣe ní ọ̀nà tó tọ́, ká gba country wa jáde without any violence, without any breaking of the laws. Ẹ kú iṣẹ́ náà o. We are a lawful nation. Our movement is lawful. We are going to pursue our purposes peacefully and by law abiding ways and means. Let the world know that clearly. Nígbà tí ẹ bá gbé banner yín sókè, ẹ máa kọ síbẹ̀, "Peaceful rally, peaceful rally for Yorùbá nation, peaceful rally." Ẹ má máa gbàgbé láti kọ peaceful yẹn sí. Ó ṣe pàtàkì. Àwọn nǹkan táwọn aráyé á máa máa wò nìwọ̀n yẹn. Peaceful rally, peaceful rally of the Yorùbá nation fún self-determination of the Yorùbá people. Thank you. Ẹ kú iṣẹ́. Mo kí yín. Ẹ mo wà láàárín yín o. Ẹ àjọ máa ṣe léyìí ni, àjọ máa yọ̀, ayọ̀ la máa fi parí ẹ̀, àjọ àtayọ̀ la máa fi parí ọ̀rọ̀ wa yìí ní country tiwa ní tuntun. Mo kí yín.
And we come back into the program. Ọ̀pọ̀lọpọ̀ ní ìbéèrè oríṣiríṣi tẹ́ máa fẹ́ béèrè. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ mọ kí ló fẹ́ ṣẹlẹ̀ gangan. And let me first, for the benefit of those that are not Yoruba speaking. Today, the ninth day of January 2023, kickstart all the Yoruba states simultaneously for the massive rally that we have been talking about. But Lagos State has already been included, and that means you can either go to Lagos or you can stay within your own community. Ẹ gbọ́ mi dáadáa, tó bá jẹ́ pé o fẹ́ lọ sékòó, o láǹfààní àti lọ sékòó on your own cost, on your own will, on your own zeal pé Èkó ni wọ́n ti fẹ́ darapọ̀ mọ́ wọn. Àmọ́ tó bá jẹ́ pé ní agbègbè yín, ní gbogbo local government tó ń bẹ ní gbogbo ilẹ̀ Yorùbá lẹ́yìn ti fẹ́ ṣe, àsìkò tó fún gbogbo wa, àsìkò tí gbogbo ọmọ Yorùbá ń béèrè fún ẹ̀tọ́ ẹ̀. Ẹ gbọ́ tí bàbá wa Professor Adébánjí ṣe sọ, this is not a violent rally. This is a peaceful movement. This is a movement that everybody has been waiting for to láti sọ fún àgbáyé ìdí tí a ṣe ń béèrè fún our right to self-determination. Ẹ̀tọ́ tí à ń béèrè fún kò ń ṣe pé kí gbogbo ọmọ Yorùbá kó bọ́ sí títì, kó máa làgò mọ́lẹ̀, kó máa bá ọlọ́pàá jà, kó máa bá sójà jà. Ẹ̀tọ́ tí à ń béèrè fún yìí, Ẹ̀tọ́ tí ó wà under the United Nations Charter 1948, pé the right to self-determination kò ń ṣe tí wọ́n lè sọ pé a gbọ́dọ̀ jáde lé lórí. You are exactly 16 minutes past 1 a.m. Gbogbo ọmọ Yorùbá tó bá jẹ́ pé Èkó lẹ fẹ́ máa lọ, ẹ ti láǹfààní àti máa darí lọ sékòó láti lọ pàdé àwọn tó ti wà níbẹ̀. À ń retí signal, ó lè má jẹ́ títí èní tó máa fi di ilẹ̀ máa mọ́, signal máa jáde láti orí gbogbo Yorùbá World Media àti YSDM Media àti Koiki Media àti gbogbo àwọn home media tó wà nílé. A kí gbogbo àwọn tí wọ́n ti ń ṣe oríṣiríṣi ètò ní background kó tó di pé àsìkò yìí tó. A dúpẹ́ lọ́wọ́ ọmọ Yorùbá tí ó wà nílé, tó wà níta. A dúpẹ́ pé àsìkò tí gbogbo wa ń retí fún rally tí a ti ń bá bọ̀ láti last year tó ti di wákàtí. Ẹ rántí pé a lọ sí Ogun State, a dẹ̀ lọ sí Ọ̀yọ́ State. Eléyìí tá à ń bá lọ lẹ́kọ̀ọ́ yìí, ó yàtọ̀ sí àwọn méjèèjì yẹn, nítorí pé kò sọmọ Yorùbá kankan tó ń lọ sílé ní Lagos State. Bẹ́ẹ̀ ni gbogbo state tí ilẹ̀ Yorùbá tó wà lénìí, àsìkò tó kí gbogbo olúkálukú bẹ̀rẹ̀ sí í jáde ní gbogbo àdúgbò sádùúgbò, ní sí local government sí local government, nítorí pé kò ń ṣe gbogbo èèyàn ló máa láǹfààní àti lọ sékòó, but àwọn tó wà nínú ilé lẹ́yìn, bàbá wa sọ pé kólúkálukú ń kọ́ kó jáde. Àsìkò tá à ń sọ yìí, eléyìí tí a sọ lórí ẹ̀ yìí, òun ni n tí bàbá wa Olóyè Sunday Igboho tí wọ́n ti fi dájú fún gbogbo ọmọ Yorùbá pé ẹ̀tọ́ tá à ń béèrè fún yìí, ẹ̀tọ́ tí gbogbo àgbáyé gbọ́dọ̀ dá sí ni. Kò wá sẹ́nì kankan tó ń lọ sílé, nítorí pé gbogbo wa máa wà níta tá máa máa béèrè fẹ́tọ̀ọ́ wa títí tí gbogbo àgbáyé máa fi dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀. The right to self-determination will not be something tí a máa bẹ̀rù lé lórí. A máa ṣí phone line wa fáǹfààní àwọn tó bá náwọn ìbéèrè. Gbogbo bí ètò ṣe máa lọ, update máa máa wá láti Yorùbá Self-Determination Movement tí gbogbo wa mọ̀ sí YSDM. Ẹ lọ́ọ́ fi support owó sínú àkáǹtì YSDM láti fi jẹ́ kí gbogbo ètò tí wọ́n ń ṣe kó tó di pé announcement yìí jáde ní nǹkan bíi aago kan, almost one hour ago ní information yìí jáde. Lótìtọ́ lódodo, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ìta tí ń dúró dè ni, but mo lè sọ fún wa pé gbogbo ẹ̀yin tí ẹ ti wà lọ́nà tí ẹ ń lọ sílùú Èkó, ọ̀nà aṣọ yín dẹ́kọ̀ọ́, but ẹni tó ò lè lọ sékòó, wọ́n ní kólúkálukú kó wà ní agbègbè ẹ̀ níbi tí rally yẹn á máa bá yín nínú bẹ̀. Wọ́n ní gbogbo wa pátá la lẹ́tọ̀ọ́ láti jáde, nítorí pé n tá à ń béèrè fún is the right of the Yoruba people. You're watching a live transmission from Koiki Media, as we have now been officially told by all our leaders from Professor Adebanji Akintoye and Professor Banji Ayiloge, and likewise all the team that are working behind the Yoruba Self-Determination Movement, to announce officially that the Yoruba Mega Rally, the super, super, super mega rally, is going to kickstart in Lagos State today. And you are all advised to start making your way towards Ojota, where the congregation will kickstart. And that is not something that you will be able to go back home. Fáǹfààní àwọn tó ń gbé lẹ́kọ̀ọ́, ẹ̀yin máa láǹfààní bí ẹ bá fẹ́ lọ sílé láti padà wá, but ìwọ tó ń bọ̀ láti òkè ọya tó ń bọ̀ nísàlẹ̀, máa fi sọ́kàn pé kò likely kó máa padà sílé until tí ìjọba àgbáyé tó bá dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Ẹ wá jẹ́ kí n sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń lọ, kò ń ṣe pé à ń lọ bá ọlọ́pàá jà. Ẹ gbọ́n mi dáadáa, bàbá wa Adébánjí Akíntóyè, wọ́n ní ọlọ́pàá náà, ìyà tó ń jẹ ọmọ Yorùbá náà ló ń jẹ ọlọ́pàá, ìyà tó ń jẹ sójà náà ló ń jẹ ọlọ́pàá. This is the rally that will continue non-stop on a daily basis. Ẹ wá kí gbogbo wa bẹ̀rẹ̀ sí lọ fi owó tí a máa fi support àwọn èèyàn sí Yorùbá Self-Determination Movement, ìyẹn tá a mọ̀ sí the Yorùbá Central Account. A máa gbé information yẹn síta láìpẹ́ yìí. I'm gonna open my phone line for the benefit of those of you that would like to also call in. But one thing is, this is the news that we have all been waiting for. Lẹ́ẹ̀kan sí, kéré o.
Kéré o, kéré o. As we are now in the festival mood, all the message tó máa wà níta láti sìn is the peaceful rally to the right of the Yoruba people to exit Nigeria. And until tágbàáyé bá dá sí, nobody is going home. We are saying that now. For those of you that will be coming from Kwara State, from Kogi State, bóyá o ti ń gbọ́ tẹ́lẹ̀ pé ṣé tòótọ́ ni rally yìí, it is now officially confirmed. Lagos State rally start today. Announcement, Professor Adebanji Akintoye. Announcement, Professor, no, Mr. Chief Banji Ayiloge, and likewise Dr. Oloye Sunday Igboho, where the rally will kickstart from Ojota. Ẹ wá jẹ́ ká máa rán gbogbo ara wa létí. I won't be able to listen to any voice note. So if you are sending voice note, it's a waste of time now. We haven't got the time to listen to any voice note, but I will open my phone line for the benefit of those of you that would like to participate. Tẹ́ bá dẹ̀ ṣe ń pè, ẹ máa ṣe ní kíákíá, kò sí àsìkò púpọ̀ láti waste time. But we are here as much as we can until I probably feel like sleeping. Wọ́n ti sọ pé a ti wà lẹ́nu iṣẹ́ báyìí. Our team are being mobilized as I speak to you right now. They will be traveling very early in the morning. Àti ní Koiki Media team tó ti wà on the ground, but we will be getting signal, probably maybe not these early hours, but first thing in the morning you'll be getting signal as well. Ẹni tó bá ń pè, ẹ máa dárúkọ yín, ẹ ní láti hide orúkọ. Kò sọmọ Yorùbá tó gbọ́dọ̀ máa bẹ̀rù. Níbo lẹ ti ń pè wá àti pé kí lorúkọ yín? À ń gbọ́ yín.
Bẹ̀rù kankan kò sí, bẹ̀rù kankan. Lámúlé ló sọ̀rọ̀ láti Kòròdú.
Láti Kòròdú, ẹ ṣé gan ni, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ jọ Ọlọ́run, ẹ jẹ́ kí ẹ máa yé wọn eléyìí kò sọ occupation torí ẹ àwọn kan.
Ẹ sọ̀rọ̀ occupation ní bíbá, ẹ má mix ọ̀rọ̀ occupation sí àwọn ọmọ tí nǹkan tó jẹ́ occupation. Rally là ń jáde fún ẹ̀tọ́ wa tí bàbá wa ti sọ fún wa. It has nothing to do with occupation. Peaceful rally leléyìí. Wọ́n ní ká máa sọ fún wọn pé kò ní kankan ṣe pẹ̀lú occupation. It's a peaceful rally. Ẹ ṣé gan ni. Mo kí bàbá wa tó pè wá láti Ìkòròdú. Ẹni tó bá lè dé Ọjọ́ta, wọ́n ní kẹ́ bẹ̀rẹ̀ sí mobilize ní gbogbo city sí town lẹ́ẹ̀kan sí. The number to call as usual to the studio is +44 74 04405917. This is the time that we have all been waiting for, as the official announcement for Lagos State has already started. Let's go straight to the next caller. Gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́kọ̀ọ́ tẹ́ ti ń sọ pé ẹ̀ ń dúró de rally, bàbá wa olóyè ti fi òǹtẹ̀ sí pé kí gbogbo wa ká jáde láìpẹ́ láì jìnnà, ká máa darí lọ sí Ọjọ́ta níbi tí rally ti bẹ̀rẹ̀. Ẹgbọ́n sókè, bàbá tó pè wá.
Ah, Mr. Koiki, ẹ̀yin mẹni tó ń pè yín, Azeez tó ń pè látàjà.
Ẹgbọ́n sókè.
Àwa ti wà round, àti wà on ground, àti wà on ground.
Ẹ ṣé gan ni.
Àtàwọn tí ó ń bọ̀ láti Èkìtì, ẹ̀fẹ̀ àbí Èkìtì sẹ̀sọ̀ àtẹ̀jọ́ sọ̀rọ̀ náà láìpẹ́ yìí. So àwa ti wà on ground, àti wà on ground. Àwọn ẹnu ṣe nǹkan tẹ̀lé tí mo kàn fẹ́ pé àwọn èèyàn ni pé ẹ jọ announcement àmọ̀kọ́ bá yín lójijì, ẹ jáde tẹ́tí gbọ́. Tẹ bá ti ń jí láàárọ̀, tẹ ti ń rí signal lórí fóònù yín, ẹ jọ ẹ bẹ́ síta láàárọ̀ la ẹ gbọ́ o. Àsìkò sẹ́la wà yìí o.
Ó dà, ẹ ṣé gan ni.
Délẹ̀ náà nìyẹn.
Thank you so much. Ẹ ṣé gan ni. Àwọn tó ti wà ní Ọjọ́ta ló ń pè yẹn. Àwọn tó ń darí bọ̀, Ọlọ́run á bá wa ṣọ́ yín. Gbogbo ọmọ Yorùbá pátápátá nílé lóko ni à ń pè pé àsìkò tí à ń tún dúró dè òun ló dé bá wa yìí. Láìpẹ́ láì jìnnà, more information á máa jáde. Àmọ́ gbogbo ẹni tó ń lọ, tó ń bọ̀ láti Ondo, tó ń bọ̀ láti Ọ̀ṣun State, tó ń bọ̀ láti gbogbo kíbi tẹ́ bá ti ń bọ̀, ẹ máa rántí pé no going back home, àfi tó bá jẹ́ pé ó bá wùn ẹ́ pé inú state ẹ ló fẹ́ dúró sí, o ò fẹ́ jáde sí títì, o ò dẹ̀ fẹ́ kúrò nínú state ẹ, you have the right to remain within your state. But for now, we continue to tell those that are coming that this is a peaceful rally, and it's a peaceful rally, and the world must listen to us. The number to call again is +44 74 04405917 as we continue to tell the world that the Yoruba people are now asking for their right to self-determination, their right for their own sovereign nation, their right to their own independent country. And we will continue to demand for that right. Let me go into One shot and I will come back again in just about few minutes. Mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí i. Gbogbo ibi kí ó bá ti ń gbọ́ wa, ẹ máa send message káàkiri tí gbogbo àgbáyé pé Yorùbá Nation Super Rally at kickstart from Lagos State, Ojota the location.
Navy blue shirt.
Once again, a very good morning as we are now in the super, super rally mode where all the Yorubas have been asked to come out from wherever you are, from wherever you are across the Yoruba land. Whether you are in Kwara State, it is your right to come out for the super rally. Whether you are in Ogun State, gbogbo ibikíbi tó lúkálukú bá wà, gbogbo ẹ̀yin tí ẹ bá níyàn nílé, ẹ pè wọ́n pé tó bá lè lọ sẹ́kọ̀ọ́, kó jáde nínú state wọn, kó bẹ̀rẹ̀ rally wọn ní kíákíá. Ẹ ló kọ́là, ẹ̀gbọ́n sókè.
Ẹ kálẹ́, ẹ kálẹ́ ní àtà Amẹ́ríkà, brother mi Ọláyọmí Kóìkí.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú iṣẹ́.
Àwa nìyẹn.
Ẹ kú iṣẹ́. Ẹ jọ̀ọ́, gbogbo ẹni tó bá ti ń gbọ́ ọ̀rọ̀ mi báyìí, ẹ jọ̀ọ́, káwọn ìyá kan tètè máa ń load ẹ̀ sórí WhatsApp wọn, nítorí ọ̀pọ̀lọpọ̀ náà tún máa ń wo kíní DP WhatsApp. Mo èmi ti load ẹ̀, mo ṣe ń wò nígbà yẹn, mo ti sáré load ẹ̀ bọ̀dì kan tí mo lè ti pín sọ́tún pín sósì. Jẹ́ nǹkan tí mo máa tún sọ ni pé àwọn tí wọ́n gbé ètò rally dání gangan, ẹ jọ̀ọ́, mo ti send message sí yín tẹ́lẹ̀ bẹ́ẹ̀, mo rí pé ẹ busy, ẹ lè reply mi. Mo lè ti send sáwọn èèyàn pé àwọn ọ̀nà àbáyọ kan wà tá a tún lè lò. Ẹ jẹ́ kí àwa náà nínú àwọn owó díẹ̀ díẹ̀ tá a bá dá, bí wọ́n pe olórin tá a bá mọ̀ pé olórúkọ ṣé rí gbogbo àwọn olóṣèlú olórí burúkú yẹn, nǹkan tó fi ń kérò mọ́ra nìyẹn. Olórin yẹn làwọn èèyàn lọ ń wò ní pé bóyá oríire tán ṣe náà ni èrò fún tẹ̀lé wọn. Tán bá ti mọ̀ọ́mọ̀ gbé olórin star kan síwájú tí yẹn ti ń kọrin, olórin yẹn làwọn èèyàn kan fẹ́ lọ wò. Ṣùgbọ́n tá a bá ti fún olórin yẹn pull crowd ní the first day or second day, kó tó di pé a máa di pé à ń block iwájú, à ń block ẹ̀yìn, ẹ jẹ́ ká kọ́kọ́ wà níbi neutral ground kan tó jẹ́ pé àti ní block anywhere. Nígbà tí Yorùbá ti wá pọ̀ dáadáa.
Ẹ gbogbo instruction yẹn kò ń ṣe bíbá láti máa sọ. Gbogbo instruction yẹn á máa sọ kalẹ̀, so àwọn ò ní kankan ṣe pẹ̀lú yẹn. So because ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà kọ́ lẹ́ máa sọ táwọn tó wà nísàlẹ̀ máa ṣe. Coordinator wà nísàlẹ̀, àwọn tó ń ṣètò wà nísàlẹ̀. Let us listen to the instruction. Instruction la máa listen sí, so àwa kọ́ la máa fún wọn ní directive. But eléyìí tẹ́ sọ pé ẹni tó bá lè support pẹ̀lú ban, ẹni tó bá lè anything tó olúkálukú bá lè support, ẹ bẹ̀rẹ̀ sí motivate, activate ní gbogbo state wa. Ẹ ṣé gan ni bàbá wa, thank you so much. Ẹ ṣé gan ni ìyá wa Comfort. The number to the studio number is the one up there, +44 74 044 05917. The Yoruba people have been campaigning for the last 3 years to ask for their right to self-determination. And that right is now the continuity of what we have been saying. It's a peaceful movement. It will remain peaceful until our demands are given to us, until the right of the Yoruba people under the 1948 United Nations Charter, under the African Union Charter, every right must be respected for the Yoruba people that wants to go out of Nigeria. We are not asking for anybody. Lẹ́ẹ̀kan sí, a kí gbogbo ọmọ Yorùbá tó ń gbọ́ wa nílé, tó ń gbọ́ wa lóko, níbikíbi tẹ́ bá ti ń gbọ́ wa. À ń padà bọ̀ lẹ́ẹ̀kan sí. A very good morning to you and welcome to the live transmission.
Navy blue shirt. Jákàmọ̀, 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 jákàmọ̀. Just see Igboho. Just see Igboho. Igboho. Wọ́n got you are confused. The love is too much. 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 Jákàmọ̀, jákàmọ̀. Let us go. For that island are black. Navy blue shirt. Jákàmọ̀, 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 jákàmọ̀.
So once again, a very good morning and welcome to the live transmission as we continue the updates coming from all our leaders. Let's listen to them again because that is the key reason why we are here. The reason that we are sitting tonight is nothing more than the fact that our leaders have spoken That the Yoruba people that have been waiting for what next in terms of what we are going to do. And the what next now is with us. And let's go and listen once again to Professor Banji Adebanji Akintoye.
Náà kó pọ̀ kí gbogbo ayé bá lè rí wa, kán bá gbọ́ wa. Tí wọ́n bá ti ń pariwo tó ń pọ̀, tán lè rí wa, tán lè gbọ́ wa. Kò sí ìjọba kankan tó ní àṣẹ, tó ní àyà tó bẹ́ẹ̀ láti wá máa attack wa. Ẹ ṣé o, ẹ kú iṣẹ́ o, ẹ káàbọ̀ o. Mo kí yín, ẹ káàbọ̀. Again I say, this is the day that the Lord has made for the Yoruba nation to establish that they want and they are going to take and they will receive from the hand of God their own country, orílẹ̀-èdè Yorùbá. Ẹnìkan kan ò lè dẹ́rù bà wá. Mo fẹ́ ẹ má dẹ́rù bà ara yín rárá. Ọlọ́pàá nìyẹn rárá. Ọlọ́pàá ò kì í ṣọ̀tá wa Yorùbá o. Àwa Yorùbá kì í ṣọ̀tá ọlọ́pàá. A kì í ṣe ẹni tó ń tá a máa rí ọlọ́pàá ká máa ju òkúta sí wọn àbí ká máa dẹ́rù bà ara wa, ká máa sá. Iṣẹ́ tiwọn ni wọ́n ń ṣe, ẹ jẹ́ káwa máa ṣe tiwa. The same thing pẹ̀lú àwọn sójà. Àwa Yorùbá, we are a civilized people and we are a peaceful people. Rally wa láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ní 2019 tá a ti ń ṣe rally, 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 gbogbo ẹ̀ máa peaceful ní. Ẹ má jẹ́ kí ó yàtọ̀ lẹ́ni o. Ẹ má jẹ́ kó yàtọ̀ látẹ̀ní lọ. Torí rally eléyìí tá a bẹ̀rẹ̀ lẹ́ni, ó lè ṣàìjẹ́ ìní náà ló máa parí o. Mo kí gbogbo yín. Ẹ kú iṣẹ́ náà o. Mo tún nǹkan tí mo sọ yẹn, jẹ́ kí n tún sọ. Rally tá a bẹ̀rẹ̀ léni, ó lè ṣàìparí léni o. Torí gbogbo ilẹ̀ Yorùbá ni a máa ti ṣe rally pátápátá. Each people, each town, each town, each town, each city in Yorùbá land, ẹ máa ṣe rally tiyín náà tí gbogbo ayé máa mọ̀ pé ẹ̀ ń ṣe rally, ẹ fẹ́ kí Nàìjíríà, fẹ́ kí èdè orílẹ̀-èdè Yorùbá kó kúrò Nàìjíríà. It is our right. There is no reason to fear. It is our duty to our generations to come to do what we are doing today, so that they will be free, so that they will not live in the kind of bondage that we are living in in Nigeria today. Ẹ kú iṣẹ́ náà o. Ẹ kú iṣẹ́. Ọlọ́run ti fún wa ní country wa. Ẹ jẹ́ ká wá farabalẹ̀. Ẹ jẹ́ ká farabalẹ̀, ká ṣe ní ọ̀nà tó tọ́, ká gba country wa jáde without any violence, without any breaking of the laws. Ẹ kú iṣẹ́ náà o. We are a lawful nation. Our movement is lawful. We are going to pursue our purposes peacefully and by law abiding ways and means. Let the world know that clearly. Nígbà tí ẹ bá gbé banner yín sókè, ẹ máa kọ síbẹ̀, "Peaceful rally, peaceful rally for Yorùbá nation, peaceful rally." Ẹ má máa gbàgbé láti kọ peaceful yẹn sí. Ó ṣe pàtàkì. Àwọn nǹkan táwọn aráyé á máa máa wò nìwọ̀n yẹn. Peaceful rally, peaceful rally of the Yorùbá nation fún self-determination of the Yorùbá people. Thank you. Ẹ kú iṣẹ́. Mo kí yín. Ẹ mo wà láàárín yín o. Ẹ àjọ máa ṣe léyìí ni, àjọ máa yọ̀, ayọ̀ la máa fi parí ẹ̀, àjọ àtayọ̀ la máa fi parí ọ̀rọ̀ wa yìí ní country tiwa ní tuntun. Mo kí yín.
Kí ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, orúkọ mi ní Sunday Adéyẹmọ tí gbogbo yín mọ̀ sí Sunday Igboho. Mo kí ọmọdé, mo kí àgbà, mo kẹ́yìn brother, mo kẹ́yìn sister mi. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. Ọlọ́run bá tó láyé tọ́lọ́run yóò dáàbò gbogbo wa, yóò dẹ̀ gbé wa délẹ̀ lérí. Mo fẹ́ kí gbogbo wa kẹ́ jẹ́ kí á jáde, ká túyáyá, ká túyàyà ní ọ̀la ọjọ́ Monday on the 9 January 2023. Mo fẹ́ kẹ́ jẹ́ ká jáde síta ní ìlú Èkó, ká jáde gidi gan, ká túyáyá, ká túyàyà, ká béèrè fún ẹ̀tọ́ wa lọ́wọ́ ìjọba Nàìjíríà, ká pariwo, ká sí protest yẹn, ká jáde tán bá a ṣe ń ṣe tẹ́lẹ̀ tí gbogbo àgbáyé fi mọ nǹkan tí ń ṣẹlẹ̀, tí wọ́n fi mọ̀ pé àwọn kan ń bẹ tó ń jẹ Yorùbá tó ń fẹ́ kúrò lábẹ́ ìjọba Nàìjíríà. Ọlọ́run níjọ́ rẹ̀ wá o. Mo fẹ́ kẹ́ jẹ́ ká jáde bá a ṣe ń jáde tẹ́lẹ̀ yẹn, kérò kérò jáde tán, ká pariwo.
So eléyìí yóò jẹ́ kí gbogbo àgbáyé kan lè rí wa, kan lè mọ̀ pé yes, àwọn kan ń bẹ tó ń jẹ́ Yorùbá tí ìjọba Nàìjíríà ń fìyà jẹ, tí wọ́n láwọn ò fẹ́ bá ìjọba Nàìjíríà ṣe mọ́. Wọn ò lè ràn wá lọ́wọ́. Àní nǹkan kan, Ọlọ́run la ní, àníbọn àládàá. So ariwo tá a bá ń pa yìí, mo mọ̀ pé Olúwa ó gbọ́ ariwo wa, yóò sì gbọ́ àròyé wa, yóò sì jẹ́ kí gbogbo àwọn àgbáyé kún lè ràn wá lọ́wọ́. Ọlọ́run ní jẹ́ kójú ó tì wá o. Orúkọ mi ni Adéyẹmọ Sunday, tí gbogbo yín mọ̀ sí Sunday Igboho. Mo rọ̀ yín, ẹ dákun, ẹni tí mo bá ṣẹ̀, tínú bá ń bí, ẹ dáríjì mí, ẹ má wo tèmi o. Tàwọn ọmọ wa tí ń bọ̀, tọjọ́ ọ̀la àwọn ọmọ wa tí ń bọ̀ lẹ́yìn, òun ní kẹ́ ẹ wo. Ẹ má wo pé ọjọ́ orí mi kéré, ẹ má wo pé ẹ ta leléyìí tó ń sọ̀rọ̀ yìí. Ẹ má fi gbogbo, ẹ má gbogbo tẹ bá rí, tẹ bá rò pé ń bí yín nínú sí mi, ẹ foríjì mi. Ẹ ṣáà jẹ́ ká jáde, ẹ má jẹ́ kó sú wa, ẹ má jẹ́ kó jú tì wá, ẹ má jẹ́ kí ọ̀tá ó yọ̀ wá. Ẹ dákun, mo fọlọ́run bẹ̀ yín, ẹ jẹ́ ká jáde bá a ṣe máa ń jáde, ká jáde tán. Bàbá ṣe ń jáde láyọ̀, a máa wọlé láyọ̀ lágbára Ọlọ́run. A máa bẹ̀rẹ̀, mo fẹ́ ká bẹ̀rẹ̀ báyìí títí tá a fi gbẹ̀tọ́ wa, kò ní rẹ̀ wá. Bá a ṣe máa máa jáde every day nìyẹn, níjoojúmọ́ la máa máa jáde báyẹn títí tí tá a fi gbẹ̀tọ́ wa, táwọn àgbáyé yóò fi bá wa dá sí. Ojú ò ní tì wá. Ẹ ṣé, mo dúpẹ́.
Thinking about how we've been having this conversation about the unity of Nigeria. And I reflect back at some of the prominent statements made by some of our founding leaders. And I feel that probably this will help us to have a conversation on the Nigerian unity. I just brought four, not to bore you. First, and I quote, not my statement, Nigeria is not a nation. It's a mere geographical expression. There are no Nigerians in the same sense as there are English, Welsh, or French. The word Nigerian is merely a distinctive appellation to distinguish those who live within the boundaries of Nigeria from those who do not. This is accredited to Chief Obafemi Awolowo, the former Prime Minister of the Western Region. The second one, and I quote, "It is true that we politicians always delight in talking loosely about the unity of Nigeria. 60 years ago, there was no country called Nigeria. What is now Nigeria consisted of several large and small communities, all of which were different in their outlooks and beliefs. The advent of the British and that of Western education has not materially altered the situation, and the many and varied communities have not knit themselves into a composite unit." This is accredited to Sir Ahmadu Bello, former Premier of Northern Region. The third, and I quote, "Since 1914, the British government has been trying to make Nigeria into one country. But the Nigerian people themselves are historically different in their backgrounds, in their religious beliefs and customs, and do not show themselves any sign of willingness to unite. The Nigerian unity is only a British intention for the country." This is thinking.
Gbogbo ẹni tó bá ní Twitter, this is the time that I want us to go and register tonight. Ẹni tó bá mọ bó ṣe ń register lórí Twitter, ẹ make, because we need to, a máa lọ tweet lálẹ́ yìí ní òru yìí, rather is 1:40 a.m., because láti ilẹ̀ bá mọ́, a gbọ́dọ̀ máa make sure pé ní ẹ̀ márùn-ún lójúmọ́ a máa máa tweet. Àwọn nǹkan tá a lè máa fi tweet àti fi síta fáǹfààní ẹni tí ó bá ń wo irú èwo la fẹ́ lò bẹ́ẹ̀ dẹ̀ fẹ́ lò yẹn náà. We can also, ẹ wá jẹ́ kólúkálukú máa fi Twitter handle ẹ̀ sórí timeline. How many of you have Twitter? Ẹni tó bá ní Twitter, ẹ sọ pé ẹ ní, ẹ lọ jáde kúrò nínú broadcast, kẹ́ lọ register lórí Twitter. Twitter tọ̀dọ̀ tiwa is @KoikiMedia. Olúkálukú máa fi Twitter handle ẹ̀, ká bẹ̀rẹ̀ sí lọ ṣe hashtag. I'm gonna be putting those hashtag now. Ẹ jẹ́ kí n lọ sórí back end so that we can see what I'll be doing, because this is not the time to joke anymore. A ti wà lójú iṣẹ́, kò ń ṣe pé ẹ kàn fi wá àwọn tó wà ní ojú títì nìkan. Ẹ̀yin tẹ́ wà nínú ilé náà, iṣẹ́ tí ní pé ẹ láti máa bá wa lọ tweet fún àǹfààní àwọn tó wà níta, láti máa lọ sọ fún gbogbo àgbáyé pé àwọn ọmọ Yorùbá ti dé o, A dẹ̀ wọnú ilé mọ́, ẹ̀tọ́ wa là ń béèrè fún, and it's our right to self-determination. So we're going to have a couple of different Twitter hashtag. Some of the ones that we have put together is Yoruba Lives Count, Yoruba Lives Matter, Yoruba Lives Matter. Méjì yẹn, you can add to it as well. So I'm going to be putting a tweet now, and then a máa rí tweet yẹn nísìnyí tí bá refresh bí báyìí. Gbogbo ẹni tó bá ní Twitter, ẹ make sure pé ẹ lọ register fún Twitter. So èyí tí mo post nísìnyí òun lélẹ̀, ẹ jẹ́ kí n increase the front yẹn. The power of the Twitter must now be activated for every Yoruba that is at home and those of you outside. So a máa fi handle yẹn náà sí orí àwọn timeline tá a fi ń ṣe program lọ nísìnyí. So ẹ̀yin tẹ́ wà lórí YouTube, ẹ rí i pé mo ti post ẹ̀ náà sórí YouTube fún àǹfààní ẹ̀yin tẹ́ wà lórí YouTube. Gbogbo ẹni tó bá sì fi pè, the line is still open. Ẹni tó bá ṣẹ̀ ń jí, ẹ sọ fún wọn pé gbogbo ẹni tẹ́ ń send the audio, I will not have the time to listen to any audio, because this is not the time to listen to any audio. So this is the time that everybody needs to do something. So kò sọ̀rọ̀ Mr. Koiki a ní ìmọ̀ràn kankan. Gbogbo ìmọ̀ràn tẹ́ bá ní, ẹ fi support àwọn tó wà nílé ní community yín. Everybody has been listening and been calling in the last 3 years. So this is not the time to be asking any advice, any ìmọ̀ràn. No, ẹ lọ make use of that ìmọ̀ràn pẹ̀lú àwọn team tẹ́yìn náà bá ní nílé. Let everybody do something now to support those at home. The date of the rally is definitely today. It has started today, and that means not just in Lagos, also in all the Yoruba states as well. So I'll also be looking at some of your questions. If you have any question, I'll be trying to answer them as much as I can for those that are watching us. So for those of you that have Twitter, ẹ rí i pé only one person has only retweet on the one that we posted just about some few minutes ago. We need to be active. Ṣé rí gbogbo ajókòó sórí YouTube, ajókòó sórí Facebook, it is not going to help if we are not out there. We need to go and retweet. We need to talk about it on Twitter. And we need to be trending. Tẹ́ bá wo Ọ̀ṣínbàjò, òun ló ń trend with 12.9K. Is it possible that the Yoruba people can trend from today up to when we are going to be giving our independence? It is possible, but it can only be done collectively. This is not the time for blaming anybody. This is not the time for talking. This is the time for action. We need to be active. We need to be working all together, and we can do so. Ẹ̀yin tẹ́ wà níta, ẹ ní access sí good internet, ẹ ní access sí information tí ẹ̀ ń tètè gbọ́ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti lọ sùn nísìnyí, kò likely pé information tá à ń give yìí nísìnyí wọ́n máa gbọ́. Èní ni Monday tí rally yẹn ti bẹ̀rẹ̀ láti Ọjọ́ta ní Lagos State, and as we have been told, this rally continue until we are given exactly what we are asking from. The information has come from not just Dr. Oloye Sunday Igboho, it has also come from Professor Adebanji Akintoye and Babawa Chief Banji Ayiloge and all the teams that are working behind the scenes. Some of the things that I put down with the information tí bàbá fi bá wa sọ̀rọ̀, this is not going to be something that you are going thinking that o máa lọ nà ọlọ́pàá, o máa bọ́ ọlọ́pàá jà. No, you are not going to do that. You would also listen to instruction from those on the ground. There is a lot of activities that is going on. We cannot discuss everything here on the live show, but a lot of events will be happening continuously. But one thing I can tell anyone that is watching is this is not going to be a one-day outing. It's going to be a continuous outing until our demands are met by the international community. This is not just about Lagos State. It's going to be happening in all the other states as well, from Ogun State to Osun State. So any state missing any right láti activate rally across the state, This is where you're going to support your people. This is where we're going to know whether we are serious. This is the message that we need to now carry from here and all the other platforms across board láti sọ fáwọn tó wà nílé pé the rally has been called, and let's go back again and quickly look at some of the messages that is coming quickly. Once again, a very good morning. It is just the continuation of the rally that started on the 17th of December, and today is now the ninth day of January. Let's listen again one more time to Chief Sunday Igboho.
Kí ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, orúkọ mi ní Sunday Adéyẹmọ tí gbogbo yín mọ̀ sí Sunday Igboho. Mo kí ọmọdé, mo kí àgbà, mo kẹ́yìn brother, mo kẹ́yìn sister mi. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. Ọlọ́run bá tó láyé tọ́lọ́run yóò dáàbò gbogbo wa, yóò dẹ̀ gbé wa délẹ̀ lérí. Mo fẹ́ kí gbogbo wa kẹ́ jẹ́ kí á jáde, ká túyáyá, ká túyàyà ní ọ̀la ọjọ́ Monday on the 9 January 2023. Mo fẹ́ kẹ́ jẹ́ ká jáde síta ní ìlú Èkó, ká jáde gidi gan, ká túyáyá, ká túyàyà, ká béèrè fún ẹ̀tọ́ wa lọ́wọ́ ìjọba Nàìjíríà, ká pariwo, ká sí protest yẹn, ká jáde tán bá a ṣe ń ṣe tẹ́lẹ̀ tí gbogbo àgbáyé fi mọ nǹkan tí ń ṣẹlẹ̀, tí wọ́n fi mọ̀ pé àwọn kan ń bẹ tó ń jẹ Yorùbá tó ń fẹ́ kúrò lábẹ́ ìjọba Nàìjíríà. Ọlọ́run níjọ́ rẹ̀ wá o. Mo fẹ́ kẹ́ jẹ́ ká jáde bá a ṣe ń jáde tẹ́lẹ̀ yẹn, kérò kérò jáde tán, ká pariwo. So eléyìí yóò jẹ́ kí gbogbo àgbáyé kan lè rí wa, kan lè mọ̀ pé yes, àwọn kan ń bẹ tó ń jẹ́ Yorùbá tí ìjọba Nàìjíríà ń fìyà jẹ, tí wọ́n láwọn ò fẹ́ bá ìjọba Nàìjíríà ṣe mọ́. Wọn ò lè ràn wá lọ́wọ́. Àní nǹkan kan, Ọlọ́run la ní, àníbọn àládàá. So ariwo tá a bá ń pa yìí, mo mọ̀ pé Olúwa ó gbọ́ ariwo wa, yóò sì gbọ́ àròyé wa, yóò sì jẹ́ kí gbogbo àwọn àgbáyé kún lè ràn wá lọ́wọ́. Ọlọ́run ní jẹ́ kójú ó tì wá o. Orúkọ mi ni Adéyẹmọ Sunday tí gbogbo yín mọ̀ sí Sunday Igboho. Mo rọ̀ yín, ẹ dákun, ẹni tí mo bá ṣẹ̀ tínú bá ń bí, ẹ dáríjì mí, ẹ má wo tèmi o. Tàwọn ọmọ wa tí ń bọ̀, tọjọ́ ọ̀la àwọn ọmọ wa tí ń bọ̀ lẹ́yìn, òun ní kẹ́ wo. Ẹ má wo pé ọjọ́ orí mi kéré, ẹ má wo pé ẹ ta leléyìí tó ń sọ̀rọ̀ yìí, ẹ má fi gbogbo, ẹ má gbogbo tẹ bá rí, tẹ bá rò pé ń bí yín nínú sí mi, ẹ foríjì mi. Ẹ ṣáà jẹ́ ká jáde, ẹ má jẹ́ kó sú wa, ẹ má jẹ́ kó jú tì wá, ẹ má jẹ́ kí ọ̀tá ó yọ̀ wá. Ẹ dákun, mo fọlọ́run bẹ̀ yín, ẹ jẹ́ ká jáde bá a ṣe máa ń jáde, ká jáde tán. Bàbá ṣe ń jáde láyọ̀, a máa wọlé láyọ̀ lágbára Ọlọ́run. A máa bẹ̀rẹ̀, mo fẹ́ ká bẹ̀rẹ̀ báyìí títí tá a fi gbẹ̀tọ́ wa, kò ní rẹ̀ wá. Bá a ṣe máa máa jáde every day nìyẹn, níjoojúmọ́ la máa máa jáde báyẹn títí tí tá a fi gbẹ̀tọ́ wa, táwọn àgbáyé yóò fi bá wa dá sí. Ojú òní tiwa. Ẹ ṣé, mo dúpẹ́.
Kí gbogbo ayé bá lè rí wa, kán bá gbọ́ wa. Tá a bá ti ń pariwo tó ń pọ̀, tán lè rí wa, tán lè gbọ́ wa. Kò sí ìjọba kankan tó ní àṣẹ, tó ní àyà tó bẹ́ẹ̀ láti wá máa attack wa. Ẹ ṣé o, ẹ kú iṣẹ́ o, ẹ káàbọ̀ o. Mo kí yín, ẹ káàbọ̀. Again I say, this is the day that the Lord has made for the Yoruba nation to establish that they want and they are going to take and they will receive from the hand of God their own country, orílẹ̀-èdè Yorùbá. Ẹnìkan kan ò lè dẹ́rù bà wá. Mo fẹ́ ẹ má dẹ́rù bà ara yín rárá. Ọlọ́pàá nìyẹn rárá. Ọlọ́pàá ò kì í ṣọ̀tá wa Yorùbá o. Àwa Yorùbá kì í ṣọ̀tá ọlọ́pàá. A kì í ṣe ẹni tó ń tá a máa rí ọlọ́pàá ká máa ju òkúta sí wọn àbí ká máa dẹ́rù bà ara wa, ká máa sá. Iṣẹ́ tiwọn ni wọ́n ń ṣe, ẹ jẹ́ káwa máa ṣe tiwa. The same thing pẹ̀lú àwọn sójà. Àwa Yorùbá, we are a civilized people and we are a peaceful people. Rally wa láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ní 2019 tá a ti ń ṣe rally, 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 gbogbo ẹ̀ máa peaceful ní. Ẹ má jẹ́ kí ó yàtọ̀ lẹ́ni o. Ẹ má jẹ́ kó yàtọ̀ látẹ̀ní lọ. Torí rally eléyìí tá a bẹ̀rẹ̀ lẹ́ni, ó lè ṣàìjẹ́ ìní náà ló máa parí o. Mo kí gbogbo yín. Ẹ kú iṣẹ́ náà o. Mo tún nǹkan tí mo sọ yẹn, jẹ́ kí n tún sọ. Rally tá a bẹ̀rẹ̀ léni, ó lè ṣàìparí léni o. Torí gbogbo ilẹ̀ Yorùbá ni a máa ti ṣe rally pátápátá. Each people, each town, each town, each town, each city in Yorùbá land, ẹ máa ṣe rally tiyín náà tí gbogbo ayé máa mọ̀ pé ẹ̀ ń ṣe rally, ẹ fẹ́ kí Nàìjíríà, fẹ́ kí èdè orílẹ̀-èdè Yorùbá kó kúrò Nàìjíríà. It is our right.
There is no reason to fear. It is our duty to our generations to come to do what we are doing today, so that they will be free, so that they will not live in the kind of bondage that we are living in in Nigeria today. Ẹ kú iṣẹ́ náà o. Ẹ kú iṣẹ́. Ọlọ́run ti fún wa ní country wa. Ẹ jẹ́ ká wá farabalẹ̀. Ẹ jẹ́ ká farabalẹ̀, ká ṣe ní ọ̀nà tó tọ́, ká gba country wa jáde without any violence, without any breaking of the laws. Ẹ kú iṣẹ́ náà o. We are a lawful nation. Our movement is lawful. We are going to pursue our purposes peacefully and by law abiding ways and means. Let the world know that clearly. Nígbà tí ẹ bá gbé banner yín sókè, ẹ máa kọ síbẹ̀, "Peaceful rally, peaceful rally for Yorùbá nation, peaceful rally." Ẹ má máa gbàgbé láti kọ peaceful yẹn sí. Ó ṣe pàtàkì. Àwọn nǹkan táwọn aráyé á máa máa wò nìwọ̀n yẹn. Peaceful rally, peaceful rally of the Yorùbá nation fún self-determination of the Yoruba people. Thank you. Ẹ kú iṣẹ́. Mo kí yín. Ẹ mo wà láàárín yín o. Ẹ àjọ máa ṣe léyìí ni, àjọ máa yọ̀, ayọ̀ la máa fi parí ẹ̀, àjọ àtayọ̀ la máa fi parí ọ̀rọ̀ wa ní country tiwa tuntun. Mo kí yín.
Well, that is our father, Professor Adebanji Akintoye. Once again, let us get as many people that have Twitter to make sure that your Twitter handle is working. Also, the question tí ọ̀pọ̀lọpọ̀ máa fi béèrè pé kí ni the benefit of this rally for the Yoruba people? It is to send a signal and a message to the international community and the federal government of Nigeria that the Yoruba people do not longer want to be part of Nigeria. This is the benefit of this rally that have started today in Lagos State and all the remaining southwest part of Nigeria. So if you're watching today and you have just joined us for the first time, as we continue to say that our right to self-determination will be respected. We will be getting more signal on the feed later on in the morning, not now. But as we are just about 10 minutes before we bring this show to an end, I want us to remind those that are still sleeping that the Yoruba people have spoken and they would like to have their own independent country. My name is Ola Yomi Koiki, and as we say, the 9th of January, kickstart again, the final push for our quest, our demands that the Yoruba people do not want to engage in a country that has got genocide, in a country where the insecurity is affecting and killing millions of Yoruba people, in a country that is not working for any one of us. And these are all the reasons why we are saying that we do not want to be part of Nigeria. We want to have our own right. And let me quickly read the right for the benefit of those of you that will be going out, so that you are aware that your right will be respected by the federal government of Nigeria. So let me quickly pull those right up so that you are rest assured that whatever you are doing today, it is not criminal. We are not secessionists. We are not hijacking the government. So let me quickly give you, according to the United Nations Human Rights, indigenous people have the indigenous peoples and the United Nations Human Rights System. So that's number one. Let me quickly give you the next one again, so that all these are the rights that is backing you as you are going out to request and ask for the international community to get involved so that Nigeria can be break and everybody can have their own right to self-determination. So again, as you can see there, these are documents that is all backing you as you're going out. Not just that alone, the 1514 resolution of the United Nations as well. All these is backing us as we are saying that àwa ọmọ Yorùbá tá à ń jáde, ẹ jẹ́ ká máa rántí pé nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tí mo fi ń wọ̀nyí, látọ̀la lọ, a máa bẹ̀rẹ̀ sí ń kà sí wa létí fún gbogbo àǹfààní ẹ̀yin tí ẹ̀ ń jáde pé.
Ẹ̀tọ́ tá à ń béèrè fún, ó ti di dandan pé kẹ́tọ́ yẹn kó jáde, kí a gba òmìnira wa. Kò ń ṣe pé a fẹ́ jà, ìjà kọ́ là ń bá lọ. Èyí tá à ń sọ ni pé ẹ̀tọ́ ọmọ Yorùbá tí a ti ń sọ fún yín láti bí ọdún 3, tí bàbá wa Professor Adébánjí Akíntóyè àti bàbá wa Dr. Olóyè Sunday Igboho àti gbogbo oríṣiríṣi ẹgbẹ́ tí wọ́n ti ń sọ pé, àti YSDM, pé àwọn ọmọ Yorùbá o, a fẹ́ kúrò nínú Nàìjíríà. Mo wá fi ń tó gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, ẹ máa sọ fáwọn tí ẹ bá ń rí bá sọ̀rọ̀, eléyìí ò kì í ṣe violent. We are going to remain peaceful, just as our father and our leaders have been telling us. Nobody is going there to create a nuisance, but our demands must be met. Nobody is going on. We will continue that our demand must be met as quickly as possible by the United Nations, because whatever we are doing, as you can see there, this was actually passed in the 14th of December 1960, the General Assembly Resolution 1514, Declaration on the Granting of Independence to Colonial Countries. And as you can see right there, let me quickly give you where it actually says our right. So it says there, the subjection of the people to align subjugation, domination, exploitation constitutes a denial of fundamental human rights, is contrary to the Charter of the United Nations, and is an impediment to the promotion of world peace and cooperation. All peoples have the right to self-determination. All people, that means gbogbo ọmọ Yorùbá, àtẹni tó farasí, àtẹni tó farasí, ẹ̀tọ́ wa là ń béèrè fún. All people have the right to self-determination. By virtue of that right, they are freely determine their political status, freely pursue their economic and social and cultural development. And these are the reason why we are telling you nobody, Nigeria is also a treaty to all these organizations, including United Nations, the European Union, the African Union. So ìjáde tẹ́ ń jáde kò ń ṣe pé fún kankan ju pé ẹ má bínú, I forgot to push that away. Let me show you, because I didn't realize that that was blocking our view. So right there again, as you can see, I will continue to show you this every day so that you are aware that your right will be respected by the federal government of Nigeria. My name is Olami Koiki, and as I'm going to be bringing this broadcast to an end, be rest assured that we'll be back again in the morning for all the programs that will continue from different part of the Yoruba land as we get signal. I'm going to be setting up a Zoom link. The Zoom link will allow those of you that wà ní gbogbo state kọ̀ọ̀kan láti fún wa ní signal if it's possible. So I'm going to put the Zoom link out. The Zoom link will be active for tomorrow. So when you come across that Zoom link, it's not just for those of you outside. Ẹ̀yin tẹ́ wà níta kọ́ lẹ need ẹ̀, àwọn tó wà ní ilẹ̀ Yorùbá, àwọn ni wọ́n need ẹ̀, just so that wàá lè fi fún wa ní èyí tó bá ń lọ ní àdúgbò wọn, as we say. My name is Ola Yomi Koiki, and I say from this part of the globe, a very good morning to everyone that is joining us, and it's coming up to exactly 2 a.m. in London. Like I said, we'll be back again tomorrow morning for a full broadcast as we are now fully back into the final part of the push for our right to self-determination. Nobody should be scared. Nobody should be worried. It is our right, and that our right will be respected by the federal government of Nigeria. We are not criminals. We are not secessionists. We are those that are asking for the right to self-determination, and that will be respected by the federal government of Nigeria. Have a very good morning, and I'll be back later on for more updates. As we have those updates, be rest assured that we'll be passing those updates to those of you as well that are at home. Gbogbo ẹni tó wá léèyàn nílé, ẹ bá wọn sọ̀rọ̀ pé káwọn náà kó jáde fún ẹ̀tọ́ wọn, nítorí pé àwọn gangan náà ni à ń ṣe wàhálà yìí fún, àtàwa táwa níta àtàwọn tó wà nínú ilé. Ẹ̀tọ́ tá à ń béèrè fún yìí, ẹ̀ kò ń ṣe pé à ń jáde láti lọ bá ìjọba jà. Have a very good morning. Ẹ jẹ́ ká gbọ́ àwọn ọmọ wa tá à ń torí ẹ̀ ṣe wàhálà lé lórí.
Again. No going back.
Ìgbòho Òòṣà, iṣẹ́ rẹ̀ tẹ̀síwájú. Mr Koiki, ẹ ṣé o, àwọn ọmọ mi ló kí o, àwọn ọmọ mi ló kí o. Lágbára Ọlọ́run, a máa délẹ̀ ìlérí o lórúkọ Jésù. Yorùbá Nation.
Life is so funny. You come with nothing, then fight for everything, and later leave everything and go back with empty hand. God is powerful.